My name is Omotosho MC Levis, so you can call me in legendary Hype Man Levis. Tonight we're celebrating our celebrity birthday party, and we're celebrating someone so special, and he goes by the name OC. You can call him OC Records, you can call him OC Beats, you can call him Superstar OC.
Aya, oh yo, aya, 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 Oh, aya, aya.
Tones the big one.
Tí bá jẹ́ lóto, mo máa ra mọ́tò lọ sí Ondo, kí lọ gbé kòfó, ìyá kòfó, níbo lẹ́wà o, mo ti jẹ́ o, mo fẹ́ náwó. Òsì ti dé, ọmọ mo ti gbowó, tí bá wọlé àwọn ọmọ gẹ́njọ́, wọ́n ní mo gbowó, wọ́n ní mo ti sẹ́ṣọ́, owó ti dé, ọmọ mo fẹ́ náwó, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby. Mo fẹ́ sùn, kẹlẹ́dá mi má lọ sùn. Mo fẹ́ sùn, kẹlẹ́dá mi má lọ sùn. Mo fẹ́ cash out, kẹlẹ́dá mi má lọ sùn. Ọmọ ọlọ́pẹ́ o, jọ̀wọ́ má lọ sùn. This life and we dey no darling. Every day by day we dey cash out. Ọmọ má lọ fọ́, má lọ cast o. Tó bá ti gbowó, jọ̀wọ́ má lọ sùn. Àwọn boys yapa inside the ghetto. Tó bá tẹ ọmọ tó sẹ́ tó máa ṣá níbí. Tẹ́ bá farabalẹ̀ ọmọ ẹ máa gbọ́ níbí. Níbo lẹ́wà o, àwọn tèmi lẹ́nu o. Tí bá jẹ́ lóto, mo máa ra mọ́tò lọ sí Ondo, kí lọ gbé kòfó, ìyá kòfó, níbo lẹ́wà o, mo ti jẹ́ o, mo fẹ́ náwó o. Òsì ti dé, ọmọ mo ti gbowó, tí bá wọlé àwọn ọmọ gẹ́njọ́, wọ́n ní mo gbowó, wọ́n ní mo ti sẹ́ṣọ́, owó ti dé, ọmọ mo fẹ́ náwó.
People, it's your boy Ivan Levis right tonight. We're celebrating someone so special birthday. OZ Beats, OZ Records, Superstar OZ, Celebrity OZ. Right about now, I have a guest out with me in the building.
Ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby, ẹ bá mi jù, ẹ bá mi jù, baby. I get the dollar, get the pounds, get the naira, yeah. Me and my niggas see them now, we dey ballin', yeah. Whatever you talk about me, you can stop me, yeah. It's only Jah that saved me, I believe in you.